Tẹlifíṣàn Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Àtọ̀ ẹ tún káàbọ̀ padà láti òdì kejì lọ́hùn-ún. Lẹ́ẹ̀kan ni mo sọ wípé àlejò mi ó ti wà ní yàrá agbára yìí pẹ̀lú mi. Tó abala àlejò ibẹ̀ la kán lù báyìí. Àlejò mi sì ti wà níbí àtijọ́ jòkó. Ẹ̀yìn tẹ́ bá wo fìlà àlejò mi pàápàá, ẹ rò pé tàwọn mínísítà ayé ìgbà kan ni, torí pé ojú wọn gúnrégé, ṣùgbọ́n bójú wọn ti gúnrégé o, ẹ wò ó, kọ́lọ́run kó ṣàánú wa. Ní tí kálukú tó bò má bẹ́ aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni àbẹ́gbọ́ ìpèníjà tí kálukú ń là kọjá àtọ́ntí bá kálukú fà lábẹ́ aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àlejò mi, mo kí i pé ẹ káàbọ̀ sínú yàrá agbára yìí. Ẹ bá ń dárúkọ yín fún ọmọ Nàìjíríà, wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ ìlú tẹ́ ti wá sórí ètò Àràyìn ni wá.
Ẹ kú lé aráalé.
Wọ́n ń dáhùn.
Orúkọ tèmi ni Solomon Akínṣayọ̀.
Solomon Akínmúṣayọ̀.
Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ondo.
Ọmọ bíbí ìpínlẹ̀ Ondo òun ni alàgbà Solomon Akínmúṣayọ̀.
Ìlú Ondo gan-an ni bàbá ti bí mi lọ́mọ.
Ìlú Ondo gangan ni wọ́n ti bí alàgbà Akínmúṣayọ̀ Solomon. Tó alàgbà Akínmúṣayọ̀ Solomon, bẹ́ẹ̀ wọ́n ará lẹ́mọ́ ti ń wò yìí, wọ́n rí pé wọ́n lọ́kùnrin wọ́n gbọ́dọ̀ ọkùnrin tó rẹwà, tó dúdú mìíràn jọ̀jọ̀, tó tún gbèsè kíni, tó tún wọṣọ tiwantiwa, tó tún fi fìlà, tó tún fi gé gbogbo ẹ̀ wá ṣe, gbogbo ẹ̀ wá ṣe, ó ṣe rẹ́gí rẹ́gí. Ṣùgbọ́n alàgbà Solomon Akínmúṣayọ̀, bó ló ṣe jẹ́ bá ti ń wò nínú ilé yìí, ṣé àkàndá ni yín àbí àbàràpá ni yín?
Àkàndá lèmi.
Àkàndá ni yín bàbá?
Bẹ́ẹ̀ ni.
Tọ̀ ẹ̀ ń bẹ ló wá wọ́ sí o. Àkàndá tí yín bò ní, bóyá apá ni, bóyá ẹsẹ̀ ni, bóyá ojú ni, bò ní tí ń ṣe jẹ́ gangan?
Àkàndá tèmi ẹsẹ̀ ni.
Àkàndá ẹsẹ̀ òun ni tiyín.
Bẹ́ẹ̀ ni.
Tọ̀ tó bá wá ní káwọn máa wò ó síwájú àti síwájú, ẹ̀yìn àkàndá, ipò àkàndá tẹ wà yìí, ṣé ẹsẹ̀ kan ni àbí ẹsẹ̀ méjèèjì, àbí bóun ló ṣe jẹ́?
Ẹsẹ̀ méjèèjì ni.
Ẹsẹ̀ méjèèjì ni àkàndá tiyín.
Bẹ́ẹ̀ ni.
Ẹsẹ̀ méjèèjì ló ní ìpèníjà.
Ló ní ìpèníjà.
Tọ̀
Ṣùgbọ́n ìkan da jù kan lọ.
Ìkan dáa jù kan lọ, ṣùgbọ́n méjèèjì ló ní ìpèníjà. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé ẹni dá dúró kẹ́ dá dìde fúnra yín?
Rárá o.
Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe.
Ẹ lè dáná ró fúnra yín bẹ́ẹ̀ ti wà yìí.
Rárá o.
Kíkà ẹ̀yin èèyàn àbẹ́ẹ̀gbọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń wojú wọn wọ́n ṣe jòkó yìí, ẹ rí i pé wọ́n jòkó, ojú rẹwà, gbogbo ẹ̀ ó ṣe kí ni, ó ṣe mìíràn jọ̀jọ̀, ṣùgbọ́n bàbá ò lè dá dìde bọ́ ṣe wà yìí, ẹsẹ̀ méjèèjì ló ní ìpèníjà. Àbẹ́ẹ̀gbọ́, kódà ọ̀pá báyìí òun ni wọ́n fi ń ṣe kí ni, tí wọ́n fi ń gbìyànjú àti kọ́lọ̀ kó ṣàánú wa. Tó bàbá Akínmúṣayọ̀ Solomon, ìpèníjà tẹ́ ẹ ní bó ló ṣe jẹ́ gangan, ìgbà wo ló bẹ̀rẹ̀, àti pé bó ló ṣe bẹ̀rẹ̀, àti pé ṣé abínibí ni tàbí ìgbà tẹ́ ẹ dáyé gangan gangan ló ṣẹlẹ̀? Ẹ bá ń sáré nà ń bẹ láàrin ìṣẹ́jú díẹ̀.
Ìpèníjà tí mo ní kì í ṣe àbínibí.
Wọn ò bí yín bẹ́ẹ̀.
Wọn bí mi bẹ́ẹ̀. Nínú ìtàn tí ìyá mi sọ fún mi láti kékeré, ó nígbà tí wọ́n ṣe wà bí ọmọ ọdún 15 àbí sí ọmọ ọdún ká sọ pé 12 ńgbà yẹn, màmá mi sọ fún mi. Ó ní èmi àtàwọn ẹlẹgbẹ́ mi a jọ ń ṣeré. Ó wá di òru ọjọ́ kan, torí ẹ̀dọ̀ màmá mi ni mo máa ń sùn àti ẹ̀dọ̀ bàbá mi, a jọ máa ń sùn papọ̀ ni. Ó wá di òru ọjọ́ kan, ó ní ìyá mi sọ fún mi, mo sọ fún ìyá mi pé mo fẹ́ tọ̀ lóru. Ó ní ìyá mi wá gbé mi dìde lórí bẹ́ẹ̀. Ó gbé mi sílẹ̀ báyìí. Mi lè dá dúró mọ́, tí mi lè dá dìde. Ìgbà yẹn ni.
Alàgbà, mo ń bọ̀, mo ń bọ̀, mi tẹ́ ẹ bá dé o. Ẹ̀yin gẹ́gẹ́ bí ìtàn tẹ́ ẹ gbọ́ tí ìyá yìí sọ fún yín, ẹ jọ sùn sórí ibùsùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wá dìde lóru pé ẹ fẹ́ tọ̀.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé ẹ lọ́ọ́ sùn, kò sí tó ṣe yín.
Kò sí nǹkan tó Bẹ́ẹ̀ni.
Kódà ẹ ń rìn dáadáa. Ẹ sì ti pọ́ ọmọ ọdún 12 ńgbà náà.
Bẹ́ẹ̀ni.
Látàrí pé wọ́n gbé yín sọ̀kalẹ̀ pé ẹ fẹ́ lọ́ọ́ tọ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ni ẹ bá Tẹ́ ẹ bá jòkó tẹ́ ẹ lè dá dúró mọ́.
Mi lè dá dúró. Bẹ́ẹ̀ni.
Láti ìgbà náà.
Láti ìgbà náà.
Àkíkà, ayé yìí náà níyọnu o, ayé yìí náà burú, ayé yìí náà níkà o. Bóun ní ká tiẹ̀ ti káyé já gan-an. Àbẹ́gbọ́, kò sí tó ṣe bàbá yìí títí wọ́n fi di ẹni ọdún bíi 12 tó lọ bíi 15. Ṣùgbọ́n lóru ọjọ́ kan, Pé kán dìde, kán tọ̀ lórí ibùsùn, ló bá di pé wọn ò dẹni tó lè dìde mọ́. Ẹsẹ̀ méjèèjì ṣe kí ni, ó sì lọ bẹ́ẹ̀. Wọn ò láǹfààní láti lu ẹsẹ̀ méjèèjì láti lè fi nàró mọ́ láti kan bí ọmọ ọdún bíi 12. Àkìkà tó bàbá, bẹ́ẹ̀ ni bá wà láyé, ìrètí ń bẹ. Tó láti ìgbà náà tí ẹ ti wá wà nípò yìí, bó lẹ ṣe wá ń ṣe ìṣẹ̀mí ayé, bó lẹ ṣe wá ń lo ìṣẹ̀mí ayé yìí, bó lẹ ṣe ń tì í? Ṣé àwọn bàbá àti màmá, ṣé wọn àwọn náà, ṣé wọn ò tiraka, ṣé wọn ò làkàkà àti pé kẹ́ ẹ padà dẹni tí yóò fẹsẹ̀ yín rìn ni? Ìgbìyànjú wo ni wọ́n gbà? Tó gẹ́gẹ́ bí ìbéèrè tí mo bí, mo ní ìgbìyànjú wo ni bàbá àti ìyá yín gbà látàrí pé ẹ lè lo ẹsẹ̀ yìí mọ́ láti nǹkan bí ẹni ọdún 12? Ìgbìyànjú wo ni wọ́n gbà, eré wo ni wọ́n sá láti rí pé ẹ padà dẹni tó tún nàró tí tó fẹsẹ̀ méjèèjì rìn?
Ìgbìyànjú tí bàbá mi àti ìyá mi gbà kò ṣeé fẹnu sọ Kò ṣeé fẹnu sọ.
Kò ṣeé fẹnu sọ.
Tó bá ní ká kọ́lé alájà márùn-ún mẹ́fà, gbogbo ìgbìyànjú wọn nípa ti owó, nípa ti ara, ó kọ́lé alájà márùn-ún, alájà mẹ́fà.
Láti rí pé wọ́n tọ́jú ní pé padà dẹni tí ń fẹsẹ̀ rìn. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú náà pátápátá kò sèso.
Ìgbìyànjú tó ń gbà òun ló ṣèṣe tí mo lè lo igi méjì.
Ibi tó ń gbìyànjú dé ló fà á tẹ́ pé fi lè lo ọ̀pá ìtìlẹ̀ tẹ́ ń lò yìí. Ibi tó ń gbìyànjú lẹ́nu ká ní pé wọn ò gbìyànjú rárá, bóyá ṣe rẹ̀ bàbá máa rákò lẹ̀. Àkìkà àkìkà, owó tó yẹ kán fi kọ́lé alájà bíi méjì mẹ́ta, wọ́n sì ná wọ́n wú gbogbo ẹ̀ sórí pé kẹ́yìn padà lè dẹni tí ó pọn padà fẹsẹ̀ rìn. Ṣùgbọ́n a dúpẹ́ pé ẹ̀mí wà. Bàbá àti màmá mi, mo máa ń gbóṣùbà káre fún wọn ni látàrí àájò tí wọ́n ní láti tọ́jú ọmọ pátá àwọn àkàndá. Bàbá tèmi náà, ọjọ́ kan bọ̀ tèmi náà tí ó ṣe kíni, tí ó sọ ìtàn ìgbésí ayé tèmi náà. Bàbá mi mà ṣe o, bàbá mi mà gbìyànjú, torí pé ìyá tèmi tètè ṣe kíni, ó tètè já láìsí. Ṣùgbọ́n bàbá mi ṣe takuntakun. Ọjọ́ ń bọ̀ tèmi náà ṣe kíni, tí ó sọ ìrírí tèmi gẹ́gẹ́ bí àkàndá, tí ó sọ lórí ètò Àyìnlá. Tó alàgbà Akínúṣayọ̀ Solomon, ńgbà bàbá ti gbá gbìyànjú, tó ti sapá, tó ti náwó, tó ti ṣe gbogbo ẹ̀, tó jẹ́ pé ibi tó sì tọ́jú ń dèrè láti ìgbà náà lọ́hùn-ún, bí ilẹ̀ ṣe wá ń lo ìgbésí ayé yín, bóyá pé àlọ́ léèwé ni o, bóyá àkọsẹ́ ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí ilẹ̀ ṣe wá ń ṣe láti ìgbà náà.
Pẹ̀lú gbogbo yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí pé mo wà láyé, mo wà láàyè.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ṣáájú ohun gbogbo àti gbẹ̀yìn ohun gbogbo, ká máa fi ọpẹ́ fún Ọlọ́run, ọpẹ́ ni fún Ọlọ́run lọ́jọ́ ìní.
Ọpẹ́ ni, Ọpẹ́ ni.
Bàbá mi àti ìyá mi, wọ́n gba ìyànjú tó pọ̀ tó jẹ́ pé mi lè fẹnu sọ. Nígbà tí mo jẹ́ pé mo ti dàgbà, tí mo sọ pé ìṣòro yìí dé, bàbá mi àti ìyá mi, wọ́n níbi tán láàánú mi dé, wọn fẹ́ kí n lọ léèwé, pé kí n kàn máa dúkẹ́, máa bọ́ mi kán Kẹ́sà máa jẹun.
Kẹ́sà máa jẹun ṣá. Torí wọ́n àánú yìí ṣe wọ́n. Wọ́n rò pé wọ́n fẹ́ kẹ́ ẹ jìyà, wọ́n fẹ́ kẹ́ ẹ ráre, kẹ́sà wà lákàtà wọn, ká máa bójútó yín. Wọ́n ṣe o. Tọ́ mo ń bòlè ṣe wá padà rí, ṣé ẹ padà lọ léèwé àbí iṣẹ́ lẹ kọ́?
Nígbà tí mo wá lọ, nígbà tí wá tó lọ síwájú sí i, tí mo bẹ̀rẹ̀ sí í bá àwọn ọ̀rẹ́ ṣeré, àwọn ará àdúgbò, tí gbogbo wọn bá lọ sí skul tán lọ, ọmọdé á lọ, àgbà àwa kú ẹ̀yin nìkan nílé.
Àwa kú ẹ̀yin nìkan nílé.
Mo wá pé bàbá mi, mo ní ilé ìwé dẹ̀ wù mí lọ. Bàbá mi ní rárá, ó ní kí n ṣáà máa rí oníṣèyà jẹ mí ni.
Ìyá.
Mo ní mo fẹ́ lọ ilé ìwé. Ó wá di ọjọ́ kan, bàbá mi wá pe ẹ̀gbọ́n mi kan ọkùnrin pé kán lọ fi tàn mí kí n lọ skul, pé kó mú mi lọ skul yẹn. Mi àti ẹ̀gbọ́n mi yẹn wá lọ skul yẹn. Bá a ṣe wá dé skul yẹn, tí ẹ̀gbọ́n mi mú lọ ẹ̀dọ̀ ọ̀gá àgbà iléèwé yẹn, tó ní àbúrò fẹ́ wá bẹ̀rẹ̀ skul pé kíní kan. Ọ̀gá iléèwé lọ́jọ́ òun, ó wà wò pé ó ní kíláàsì wo ni mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí.
Ẹ ti tọ́mọ ọdún mélòó ńgbà náà?
Nígbà yẹn gan-an mo ti ń lọ bí ọmọ 16, 17 years.
Ẹ ti lọ ọmọ ọdún 17.
Bẹ́ẹ̀ ni. Ó ní kíláàsì wo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ̀gbọ́n mi wá ṣáà ní mo fẹ́ lọ sí school.
Àbí?
Ọ̀gá, mo fẹ́ lọ sí school.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kàwé.
Ọ̀gá wọn ní ká lọ mi sí primary two ńgbà yẹn.
Ìyá.
Mo wá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, àti mo bẹ̀rẹ̀ títí. Ọ̀rọ̀ yìí ó lágbára nínú ayé mi, ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́run lè ní.
Ọpẹ́ ní fọlọ́run.
Tí ọ̀gá tí mo bẹ̀rẹ̀ léèwé síbẹ̀, mo tiraka tí mo lọ léèwé, mo jáde ìwé mẹ́fà.
Primary six.
Bẹ́ẹ̀ ni, mo tún lọ iléèwé girama.
Ah, kíkà.
Nígbà tí mo dé iléèwé girama, mo tún ṣe WAEC. Ọlọ́run tó wá bá mi ṣe, mo tún ní WAEC.
Olúwa ṣeun. Adẹ́gbọ́.
Mo wá rántí ẹ̀gbọ́n mi kan lè ní blessed memory, Ọlọ́run fọ̀run Wọ́n ti já láìsí.
Wọ́n ti já láìsí.
Kọ́lọ́run fọ̀rọ̀ kẹ́ wọn.
Àmín.
Torí ìgbìyànjú tí mo ń gbìyànjú pé mo fẹ́ lọ léèwé, mo fẹ́ kàwé.
Ẹ fẹ́ kàwé.
Mo wá wà nù ilé lọ́jọ́ kan, ló wá rán ẹnìkan sí mi tó gbé tí mo rí envelope lọ́wọ́ ẹ̀, ó ní kán fún mi ní fọ́ọ̀mù. Ó ní bọ́lá àbídí kan fún mi ní fọ́ọ̀mù mi, ó ní tó bá tóun bá dé wá wá ṣàlàyé fún mi. Wọ́n gbé fọ́ọ̀mù yẹn, wọ́n gbé wá sọ́dọ̀ mi. Mo wo fọ́ọ̀mù yẹn, mo ṣáà rí orúkọ Adéyẹmí lórí ẹ̀. Nígbà tí mo rí orúkọ Adéyẹmí lórí ẹ̀, bọ̀dá mi wá dé ní ọ̀lẹ́, mo wá lọ sọ fún dáàdì bíi pé ẹ wo ìwé tí bọ́dà mi fún mi ò tó gbé ránṣẹ́ sí mi o.
Ẹ̀gbọ́n yín fún yín o.
Nígbà tó wá dé, wá ní ká fill ẹ̀, oní course wo ni mo fẹ́ ṣe? Àwọn èmi mi mọ course tí mo lè ṣe, mi mọ ẹ̀ka tí mo lè ṣe. Ó ní nǹkan tí mo fẹ́ ṣe, wọ́n pè kí nìyẹn ní pre-NCE l'Adéyẹmí ńgbà yẹn. Ó ní kí n ṣáà lọ, ó ní kí n jòkó. Òkè, mo wá jòkó sórí machine, ó gbé mi sórí machine, mo lọ. Nígbà tó ti mo ti débẹ̀, ẹ̀gbọ́n mi wá, ó wá gbé mi lọ bì kan, ó gbé mi lọ department kan níbẹ̀ yẹn. Ó ní kí n jòkó, ó jòkó, òun wọ ọ́fíìsì lọ ń tiẹ̀. Èmi padà. Nígbà tó kù gbàdá dé, ó ní mo ti di ọmọ Adéyẹmí o.
Ah, ọmọ iléèwé ẹ̀yìn ilé ẹ̀kọ́ olùkọ́ni Adéyẹmí tó ti di yunifásitì báyìí.
Ó ní mo ti di ọmọ Adéyẹmí o.
Tọ́.
Bí mo ṣe rìnrìn àjò yẹn nìyẹn, mo ṣe pre-NCE yẹn. Mo escape pre-NCE yẹn ńgbà yẹn, tó bá ti fail Course kan, ó ti parí nìyẹn.
kọ́ọ̀sì kan.
Mo tẹ̀ yege tí mo bọ́ sí abala kìíní tán pè ní NC 1.
NC 1.
Títí ìgbà yẹn mo ṣe NC 3. Mo ṣe NC 3, mo parí NC 3. Ìgbà tí mo parí NC 3, mo ṣì wà báyìí, mo ti parí NC 3 tí mo wà báyìí.
Eléyìí tó ń túmọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà ní báyìí, graduate ni yín.
Bẹ́ẹ̀ni.
NCE graduate ni yín.
Bẹ́ẹ̀ni.
Láti ilé ìwé gíga Federal University of Education Adéyẹmí ní Oǹdó.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn ara lé, abẹ́ rí ìgbìyànjú tí ẹ̀yin ẹ̀ ń gbọ́, tí ẹ ń gbọ́ ìtiraka bàbá yìí, Alàgbà Akínbísayọ̀ Solomon. Ó bẹ̀rẹ̀ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary school ní ẹni ọdún 17, 17 years ló sì bẹ̀rẹ̀ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ó sì tiraka, ó parí ẹ̀, ó tún tẹ̀síwájú, ó lọ secondary school, girama, ó tún ṣe tán, ó ṣe WAEC. WAEC dáa. Ẹgbẹ́ wọn sì gbìyànjú, ó làkàkà pé kó tún lọ ṣe pre NC. Ìyẹn ni pé pre NC ni pé ẹ̀yìn kó bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kó tó di pé yóò wọnú kúkúdù èwe gẹ́gẹ́. Abẹ́ẹ̀gbọ́, ó sì ṣe kìràkìràkìrà, Ọlọ́run ràn lọ́wọ́, ó parí pre-NC, ó tún ṣe NC 1, 2, 3, Ọlọ́run sì ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe wò wọ́n yìí, NCE graduate, ẹ wò làkàkà wọn. Ẹ ṣírò ọdún 17 primary school, kẹ ẹ ṣírò ìwé mẹ́fà six, kẹ ẹ ṣírò márùn five, kẹ wá ṣírò pre-NCE ọdún kan, ọdún 3. Adéyẹmí, ìwọ́n tó wà ní ẹ̀tọ́ sọ pé ó jákàndá pé ò lè kàwé, mo ti dàgbà. Ìwọ́n tí nǹkan kan ò sí tó ní kò kàwé tó náà kàwé, tó ní kò kọ́sẹ́ tó náà kọ́sẹ́, ẹ máa bá yí. Àbọ̀bọ̀ ìtiraka ìgbìyànjú rèé, àkàndá rèé o, àkàndá tó yẹ pé kò lè nàró fún ẹ, ṣùgbọ́n Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ torí pé ó ní ìpinnu láti jẹ́ èèyàn, ó ní ìpinnu láti jẹ́ èèyàn. Àbí gbogbo nǹkan ìpinnu ló dá lórí. Bẹ́ẹ̀ bá máa gbàdúrà, tàdúrà bá máa gbà, ìpinnu ni, torí àdúrà gbígbà iṣẹ́ ńlá ni. Àbẹ̀gbọ́, o wà nílé ọkọ, olófìyà jẹ ọ́, okókó ní ọkọ kìíní, ìkejì, ìkẹta, o wá ń káàkiri nítorí pé ìyà ń jẹ ọ́. O ò ní pinnu, o ò ní faradà, o ò ní forítì. Ọmọ iléèwé tí ó ga, tí ó kọ̀wé, tí ó yege, ìpinnu ni. Àgbẹ̀ tí ó roko, tí ó dáko, tí ó sọko, tí ó juko, tí ó kọbè, tí ó gbìn nǹkan, tí ó rí nǹkan kó wálé, tí ó kórè, ìpinnu ni. Abẹ́gbọ́, bàbá, ẹ kú iṣẹ́ takuntakun tó ẹ ti wá kẹ́kọ̀ọ́, ẹ ti gboyè, ẹ ti di graduate. Iṣẹ́ wo ni wàá ń ṣe báyìí? Ṣé ìjọba ti fún yín níṣẹ́?
Rárá o, ìjọba ò fún mi níṣẹ́.
Ìjọba ò fún yín níṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Àwọn aládàáni ń kọ́, wọn ò fún yín níṣẹ́ náà?
Wọ́n fún mi níṣẹ́.
Iṣẹ́ wo ni wàá ń ṣe báyìí?
Nígbà tí mo wà nù ilé, tí mo wá ronú mi pé, "Ah, báwo ni màá ṣe wà nù ilé?"
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti ṣetán ní Adéyẹmí.
Mo ti ṣe ṣetán ládéyẹmí yẹn, mo wá ní báwo ni màá ṣe wà nù ilé tí mi ní ṣe lẹ́ẹ̀kankan máa jẹ́, nítorí pé bàbá mi àti ìyá mi pẹ̀lú ìgbìyànjú yẹn lè ní kọ́lọ́run fọ̀run kẹ́ wọn.
Ọlọ́run fẹ̀rù kẹ́ wọ́n ti gbìyànjú.
Wọ́n gbìyànjú fún mi, bẹ́ẹ̀ ni wọ́n ti gbìyànjú fún mi. Mo wá ronú lọ́jọ́ kan, mo wá pe brọ́dà mi kan, mo ní, "Ah, bí mo ṣe ń wà nílé kò tẹ́ mi lọ́rùn."
Kò tẹ́ yín lọ́rùn.
Mo ní kò dẹ̀ síṣẹ́ tí mo lè ṣe báyìí. Mo ní nǹkan tí mo lè ṣe ni pé bàbá mi ó fẹ́ kí n kọ́ṣẹ́, kí n lọ kọ́ṣẹ́ shoemaker ńgbà yẹn. Mo ní ilé ìwé dandan ni màá lọ.
Mo fẹ́ lọ.
Nígbà tí mo wá sọ fún bọ́dà, mo ṣàṣàlàyé fún bọ́dà mi yẹn, ó wá ronú pé mo sọ pé mo fẹ́ lọ léèwé, pé mo ti lọ wé, mo ní.
Ẹ ti lọ léèwé, ẹ ti jáde.
Mo ti jáde. Mo ní ṣùgbọ́n báyìí o, kò sí iṣẹ́ tí mo lè máa ṣe báyìí. Mo ní shoemaker tí bàbá mi sọ pé kí n ṣe ń gbà yẹn Bẹ́ẹ̀ ni o.
kẹ́ ẹ ṣe ń gbà náà tẹ́ ẹ ṣe.
Mo ní kí n padà sí, kí n lọ wá. Bọ́dà mi wá sọ fún mi pé ó ní àbúrò mi kan, ó ní iṣẹ́ yìí ló dẹ̀ ń ṣe o, nítorí abarapá ni àbúrò mi yẹn. Ó wá ní ṣé màá lọ bá ọ, ní òun lọ bá mi bá òun gbà yẹn. Ó ní ṣé mo lè ṣe, ó ní ṣé mo fẹ́ ṣe, mo ní màá ṣe, mo ní kí n ṣáà Kí n ṣáà máa rí kan jẹ.
Àti òsì kankan. Ẹ sì fẹ́ káwọ́ gbéra, ẹ sì fẹ́ ṣagbe.
Mi sì fẹ́ ṣagbe.
Kíkà.
Mo wá lọ, àbúrò mi yẹn wá lọ bá wọn, bá mi bá wọn. Nígbà tó bá mi bá wọn, àbúrò mi wá sọ pé kò sí nǹkan kan pé Kí n máa bọ̀.
Kẹ́ máa bọ̀.
Mo fi ọjọ́ kejì nìyẹn. Bí bọ́lá mi ṣe pè mí lórí fóònù yẹn, ó ní kí n máa múra lẹ́dùn òun, ó ní òun ti sọ fún alágbẹ́já pé Pé mò ń bọ̀ o.
Wá pé ẹ̀ ń bọ̀ o.
Ìgbà tó dẹ̀ yẹ wá lọ́jọ́ kejì, ó gbé mi dé ṣọ́ọ̀bù àbúrò mi yẹn, àbá ń bẹ̀ gan. Ó ní kí n jókòó, àpè ó ní kí ẹ̀gbọ́n kí n máa dúró sí ṣọ́ọ̀bù, kí n máa ṣeré dòun. Mo ṣe débẹ̀, ó ní ẹ̀gbọ́n ní ó ní wọ́n ti ṣàlàyé fóun pé mo fẹ́ kọ́ṣẹ́, mo fẹ́ ṣe à. Ó ní ẹ̀gbọ́n, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Ẹ ṣáà bẹ̀rẹ̀.
Ọjọ́ yẹn mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn nìyẹn lọ́jọ́ yẹn.
Lọ́rọ̀ kan, ẹ ti wá parí iṣẹ́ báyìí?
Mo parí iṣẹ́ yẹn.
Iṣẹ́ àṣebàtà, ẹ ti kọ́ṣẹ́ àṣebàtà.
Ẹ, mo ti kọ́ṣẹ́ àṣebàtà.
Ẹ ti wá ń kọ́ṣẹ́, ẹ ti wá ń ṣiṣẹ́ náà báyìí.
Mo ti ń ṣiṣẹ́ náà.
Ọdún mélòó lẹ ti wá ń ṣiṣẹ́ àṣebàtà náà báyìí?
À, ó ti tó ọdún 2 o.
Ó ti tó ọdún 2 tẹ́ ti bẹ̀rẹ̀ báyìí.
Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ọlọ́run sì ń gbà fún yín nídìí iṣẹ́ náà.
Ọlọ́run sì ń gbà fún mi, a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tọ̀, ẹ̀yin ará lé, lẹ́ẹ̀kan sí ẹ̀tún abẹ́ ẹ̀gbọ́, nígbà téèyàn ńlá kàkà iṣẹ́ rí tí àkàndá ń kojú, kọ́lọ́run kó ṣàánú àwọn àkàndá lórílẹ̀‐èdè yìí ni. Tó bá jẹ́ ìlú òkèèrè lókè òkun báyìí, bàbá yìí pẹ̀lú ìlàkàkà, pẹ̀lú ìgbìyànjú wọn, bó ti ta tiraka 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 tí wọ́n kàwé, tí wọ́n jẹ́ NCE graduate, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, àìmọye ìyà, àìmọye ọjọ́ jíjẹ, ọjọ́ àìjẹ, wọ́n ti máa yọ̀tọ̀ nínú ọlá. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Nàìjíríà wa, ọ̀kọ́lọ́run kó ṣàánú wa. Tó, ẹ ti wá kọ́ sí àṣebàtà, ẹ ti wá parí, ẹ ti wá ń ṣiṣẹ́ náà báyìí. Lẹ́yìn ìgbà tí ẹ ti kọ́kọ́ kàwé kàwé pẹ̀lú onírúurú àwọn ìlàkọjá, tí ẹ ti di NCE graduate, ẹ sì wá padà lọ kọ́ sí àṣebàtà tẹ́ ẹ sì wá ń ṣe báyìí. Tó, àdúpẹ́ lọ́wọ́ náà. Tó bàbá ní ká bí yín, lẹ́nu ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí àṣebàtà yìí, àwọn ìdojúkọ òun lẹ ní ní ìpèníjà, ohun tẹ́lẹ̀ ìbò pè ní challenges látàrí iṣẹ́ àṣebàtà tẹ́ ẹ ṣe?
Àwọn ìpèníjà tí mo ní tó ní mo ń pè ní challenges ni pé owó ni kẹ̀kẹ́ Owó ni kẹ̀kẹ́ Kò sówó tí wọ́n Àwọn iṣẹ́ kéékèèké tí n bá rí, àwọn èèyàn ló ràn mí lọ́wọ́ díẹ̀ díẹ̀ níbi tí agbára wọn gbé tí màá fi ṣe bàtà díẹ̀ díẹ̀ sílẹ̀.
Owó. Kò sówó tẹ́ lè fi ṣiṣẹ́. Àwọn èròjà tó yẹ kẹ́ ẹ ní láti fi ṣe bàtà ẹ̀ tí ì ní wọn.
Mi Mi ní.
Kò sí nǹkan kan tẹ́ ẹ rà bíi kí sọ pé bí àwọn bí awọ tá lè fi máa ṣe bàtà fún ẹni kéèyàn tẹ́ ẹ ó pàtẹ́ táwọn èèyàn ó rí tó mú, kò sówó tẹ́ lè fi ṣe gbogbo ẹ̀.
Kò sí.
Ṣé ṣọ́ọ̀bù ọ̀sẹ̀ ní ṣọ́ọ̀bù?
Bẹ́ẹ̀ ni, mo ní ṣọ́ọ̀bù.
Ẹ ti ní ṣọ́ọ̀bù, ṣùgbọ́n kò sí àwọn irinṣẹ́ àtàwọn èròjà tẹ́ ẹ lè lò láti máa fi ṣiṣẹ́. Eléyìí tí mo fẹ́ béèrè yìí, bóyá yóò pa ilé ẹ̀rín díẹ̀, mi ì sì mọ̀ bóyá kó má sì jẹ́ pé yóò fẹ́ ṣe yín bákan bákan. Ṣé ẹ ti níyàwó bẹ́ẹ̀ ṣe wà yìí?
Ẹ̀rá, mi tí ì níyàwó.
Kíkà.
Mi tí ì níyàwó.
Tábàdí ká máa wò ó, alàgbà Akínwùsà Solomon, ẹ ti tọ́mọ ọdún mélòó báyìí?
Tí n bá ní kí n máa sọ̀rọ̀ báyìí, mo ti tọ́ mọ́ ọjọ́ orí mi ti jẹ́ àti jẹ́ 40 something years.
Ẹ ti lé ní 40 ọdún.
Dáadáa.
Kò sì tí ì síyàwó.
Tó pọ̀.
Kò sí sọmọ.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ ẹ fẹ́ gbìyànjú láti rí i pé ẹ níṣẹ́ kan gbòógì dání tẹ́ fi lè tọ́jú ìyàwó àtọmọ kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kò kú gbà ṣe é. Ọ̀rọ̀ yìí ó sì ń dùn mí. Àwọn kan sì wà ń gbòòrò, wọ́n wà káàkiri àgbáyé, wọ́n wà ní Nàìjíríà tá a wà yìí, tó yẹ pé àwọn ń bà náà wọ́n tí wọ́n ní ìṣòro táwọn ní kì í ṣe ìṣòro àti lówó, wọn ò ní ìṣòro owó, ṣùgbọ́n orí tí wọ́n máa náwó sí dandan ìṣòro tán ní. Ibi tí wọ́n náà ya àmùràdé lọ́wọ́ wọn, ibi tí wọ́n náà pọ̀ dé, wọn ò mọ tán máa fi ṣe, wọn ò mọ ìṣòro tán ní pé wọn ò mọ kan tó fẹ́ fowó ṣe, wọ́n ní owó. Ẹ sì wo èèyàn báyìí, kéèyàn ńlá kàkàkàkàkà kó sẹ̀ lọ bẹ̀rẹ̀ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary school lẹ́ni ọdún 17, torí pé òun fẹ́ kàwé. Ọlọ́run sì ràn lọ́wọ́, ó parí primary six, ó lọ secondary, ó kúrò secondary, ó tún lọ CNC, College of Education. Ọlọ́run sì ràn lọ́wọ́, ó sì ṣe dáadáa, kò wá ṣiṣẹ́, ó sì wá padà lọ kọ́ sí àṣebàtà òun ní í ṣe, kò sì wá rówó àti ra àwọn èròjà àti irinṣẹ́. Ẹ̀yin èèyàn, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ẹni tí nǹkan ò bá bà, tí nǹkan ò bá ṣẹlẹ̀ sí, A sọ pé kò sí nǹkan kan. Ẹ wò mí wá ń bẹ o. Abẹ́gbọ́ Kọ́ládé Àlàbí manimani, ó ní ẹni nǹkan bá dé bá ló lè ròyìn oríṣiríṣi nìrírí ayé. Ọ̀rọ̀ ayé tó tó fún un bí ìlú gbọ̀ngàn ni, ibi tó kọ sí mi ọ̀tọ̀, ìyà tó kọ sí wọn náà ọ̀tọ̀. Ibi tó kọ sí mi òun lè ní rán, ìyà tó wá kọ sí wọn náà ni wọn náà ò rán. Bẹ́ẹ̀ ni bá sọ pé kò sí wàhálà, kò sí ìṣòro, kò sí ìṣòro, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn àtìṣòro wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni. Bàbá àti lọ́lọ́gọ́jì ọdún tẹ̀ ń wò yìí, alàgbà Akínmúṣayọ̀ Solomon, kò tí ì síyàwó, kò tí ì sọmọ, látàrí pé ó fẹ́ dẹni ara wọn, ó fẹ́ níṣẹ́ kan gbòógì tá ń ṣe tó ń lè fi bọ́yàwó àtẹ̀yìn náà sì mọ̀ àti bọ́yàwó ò lẹ́jọ́ nú, ṣùgbọ́n owó ọbẹ̀ ńkọ́? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ìyàn tá a dé dúró yìí, mo bẹ̀ yín, gbogbo yín ni mo bẹ̀, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ̀yin tọ́lọ́run ràn lọ́wọ́, ẹ̀yin tọ́lọ́run ti ràn lọ́wọ́, abẹ́gbọ́, ẹ̀yin tọ́lọ́run ti ràn lọ́wọ́, tọ́lọ́run ti gbéga, tọ́lọ́run ti bomirin, tẹ́ rí jẹ ṣẹ́kù, àtẹ̀yìn náà tó yẹ pé ẹ ń tiraka ní ṣùgbọ́n ẹ rí jẹ. Mo mọ̀ tuntun dé lónìí, mi ìmọ̀ bóyá ẹ ṣàánú mi, mi ìmọ̀ bóyá ẹ ṣàánú Ọlọ́run lára mi, mi ìmọ̀ bóyá ẹ ṣàánú Ọlọ́run lára alàgbà tí mo gbé àlejò mi. Ẹni náà wọ́n ti gbọ́ tán ayé wọn, abẹ́ ìbọn bí wọ́n ti bẹ̀rẹ̀, abẹ́ ìbọn tí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n mú lẹ́sọ̀ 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 lẹ́sọ̀, ó sì ń wọ̀ mí lákì ẹ̀yẹ́ra. Ṣùgbọ́n ká ní pé irú mi pé Ọlọ́run ṣe pé mo ti làmìlaka, pé mo ti lówó kan tabua inú yàrá agbára ní sọ pé alàgbà, bóyá kí n kọ ṣẹ́ẹ̀kì ni o, tàbí kí n fún ọ lówó tùlù bíi ₦500,000 láti ẹ̀ máa mú lọ, kán lọ fi ṣe kíni, kán lọ fi set ara wọn up, tó mọ̀ pé tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú akitiyan tó ń ní láti bẹ̀rẹ̀ primary school lẹ́ni ọdún 17, tí wọ́n sì ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, tí wọ́n lọ girama, tí wọ́n ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, tí wọ́n ṣe pre-NC, tí wọ́n tún ṣe NC ọdún 3, tí wọ́n sì parí. Ẹ̀rí pé ó kú òun àṣà tó. Alàgbà Akínmúṣayọ̀ Solomon, ṣé ẹ ní ẹ kọ́kọ́ pe ẹ̀rọ ìléwọ́ yín náà?
Ẹ̀rọ ìléwọ́ mi ní 080
Ẹ̀rọ ìléwọ́ bàbá yìí, 080 30 49 13 01.
30 49 13 01.
Ẹ pín ìpínlẹ̀ kan sí.
080 30 49 13 01.
080 30 49 13 01. Ó ní ẹ̀rọ ìléwọ́ bàbá yìí, alàgbà Akínmúṣayọ̀ Solomon. Àpàsùnwọ̀n ilé ìfowópamọ́ yín kọ́, báǹkì wo lẹ́ ń lò?
30.
Báǹkì wo lẹ́ ń lò?
Polaris Bank.
Polaris Bank òun ní àkáǹtì bàbá yìí. Polaris Bank òun ní àkáǹtì ẹ̀. Ó yà pé òǹkà Polaris Bank yìí.
30 20 38 67 20.
30 20 38 67 20. Ẹgbẹ́ ẹkún ìpínlẹ̀ kan sí.
30 20 38 67 20.
30 20 38 67 20. Polaris Bank òun ní ilé ìfowópamọ́ tí bàbá yìí lò, alàgbà Akínmúṣayọ̀ Solomon. Wọ́n sì ti pé òǹkà ilé ìfowópamọ́ Polaris Bank tó ń lò. Gbogbo yìí ni mo bẹ̀ o, mo fi Ọlọ́run mo bẹ̀ yín. Ẹ wo, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ìjọba yẹn ni rèé, gbogbo ẹ̀yin tí ń gbọ́ mi, tẹ́ ń wò mí nílé, tẹ́ ẹ̀ bá tẹ́ ẹ̀ tí ì bá mi ràn yàn lọ́wọ́ rí, ẹ bá mi ràn bàbá yìí lọ́wọ́. Mo fẹ́ káwọn náà pẹ̀lú ìlàkàkà tí wọ́n ti làkàkà, pẹ̀lú gbogbo nǹkan tó ti là kọjá, pẹ̀lú ìdojúkọ tó ti dojúkọ àtẹ́lẹ̀ tó ń dojúkọ lọ́wọ́lọ́wọ́, ẹni 40 ọdún ó lé, kò síyàwó, kò sọmọ, látàrí pé ó fẹ́ níṣẹ́ lọ́wọ́. Ẹ bá mi sún bá wọn, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Wọ́n ti jìyà, wọ́n ti làkàkà, wọ́n ti gbìyànjú. Abẹ́gbọ́, lẹ́yìn ìgbà tí wọ́n graduate nílé ìwé ìkọ́ni College of Education, wọ́n ti ní NC ìdání, wọ́n tún lọ kọ́ sí àṣebàtà, wọ́n ti tún wá ń ṣe, wọn wá rí ẹni ràn wọ́n lọ́wọ́ látàrí pé wọ́n fẹ́ ra àwọn irinṣẹ́ àti èròjà káwọn náà kan lè dẹni ara wọn. Mo bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú Ọlọ́run lára bàbá yìí, alàgbà Akínmúṣayọ̀ Solomon. Ẹ bá mi pé ilé ìfowópamọ́ yìí lẹ́ẹ̀kan sí, Polaris Bank.
Polaris Bank.
Polaris Bank. Ẹ pé òǹkà ẹ̀.
30.
30.
20.
20.
38.
38.
67.
67.
20.
20. Wọ́n ti pè é. Mo sì mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ gbọ́ mi, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ wa lórí ètò ọ̀rọ̀ ayé ni wọ́n mọ̀ pé ẹ dìde ìrànlọ́wọ́, ẹ bá mi ṣàánú fún bàbá yìí, ẹ bá mi lo gbogbo tọ́lọ̀ bá fún yín láti ṣe kí ni, láti fi ràn wọ́n lọ́wọ́. Bóyá ẹ sì ní iṣẹ́ tí wọ́n lè ṣe, torí wọ́n ti wà yìí, wọ́n ti kàwé, wọ́n ti gboyè, NC graduate ni wọ́n. Bí àyìn fẹ́ fún wọn iṣẹ́ ni, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bá mi ṣàánú, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́, ẹ bá mi jẹ́ kó ṣàlè níṣẹ́. Wọ́n ní òfẹ́ káwọ́ gbéra, wọ́n sì fẹ́ máa tọrọ káàkiri. Ẹ jọ̀ọ́, bá mi ràn wọ́n lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lórí ìkànnì Facebook mi, Samuel Ọláṣúyọ. Bẹ́ẹ̀ tí ń wò mí, ẹ máa bá mi share, ẹ máa comment, ẹ máa like ẹ. Samuel Ọláṣúyọ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Kò ní burú, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣeun ṣeun o, mo dúpẹ́ lọ́wọ́ yín, mọ́ lóore. Gbogbo ẹ̀yin tá a ti jọ pàwọ́pọ̀ tá a ti mẹ́tò tòní wá, kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé tó jẹ́ alága iléeṣẹ́ Kaftan TV. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá, ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Símìnà Adéwálé ju iléeṣẹ́ inú ni. Mo dúpẹ́ lọ́wọ́ olóòtú ètò Olúṣọlá Àlíù, ẹ̀yìn Aláàjì Wálé Èédú, ẹ̀bà ṣeun ṣeun fún Báradéèdè. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Àbúrò àwọn kọ́pà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àyẹ̀yìn akípẹ̀lú mi ọláwálé òun wà lórí ewé. Ẹ ṣeun ṣeun, kò ní burúkú, ní bàjẹ́ fún yín. Ẹ tẹ́ ń bẹ́lẹ́ mi ìrora, mo kí yín. Gbogbo engineers pátápátá, ẹ ṣé o, kò ní burúkú, ní bàjẹ́ fún yín o. Tọ́ à ń lọ lónìí, ó tún dọjọ́ 8. Bóyá ẹ ní nǹkan tó fẹ́ bá mi sọ, bóyá ẹ fẹ́ ran ètò yìí lọ́wọ́, ẹ máa pè mí 07062200823 àti 09057155075. Òun ní ojú òpó tẹ́lẹ̀ tọ̀ dé ọ̀dọ̀ tèmi. Ẹ ṣeun ṣeun, mo kí yín lẹ́ẹ̀kan sí, yóò dáa fún yín o. Alàgbà, kí ló ń kọ yín lẹ́ẹ̀kan sí?
Akímúṣayọ̀ Solomon.
Akímúṣayọ̀ Solomon, lẹ́ẹ̀kan sí, ẹ bá mi ràn alàgbà yìí lọ́wọ́.
Akímúṣayọ̀ Solomon.
Akímúṣayọ̀ Solomon, orúkọ tẹ́ máa rí ní orí Polaris Bank wọn nìyẹn. Ẹ bá mi náwó ìrànwọ́ sí wọn, ẹ bá mi ṣàánú fún wọn. Àkàndá ni wọ́n, wọ́n ní ìpèníjà ẹsẹ̀, wọn ò lè nàdúró bẹ́ẹ̀ tí ń wò wọ́n yìí. Wọ́n sì ti gbìyànjú, wọ́n ti tiraka, wọ́n ti kàwé, NC graduate ni wọ́n, wọ́n tún padà lọ kọ́ṣẹ́ bàtà, ṣùgbọ́n kò sí ọ̀nà láti ṣe kíni láti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ń kọ́. Nàìjíríà yóò padà dá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yìn nígbàdúrà yóò padà dá fún Nàìjíríà, torí pé ká ní pé gbogbo nǹkan dá bó ṣe yẹ kó dáa ní Nàìjíríà, irú alàgbà yìí tán, it is well, gẹ́gẹ́ bí àṣà ilé ìbò, yóò dáa fún gbogbo wa o. Tó wọ́n ṣe ń ṣe ń alàgbà Polaris Bank yẹn tó pe òǹkà yẹn lẹ́ẹ̀kan sí.
30 20 38 67 20.
30 20 38 67 20, Polaris Bank.
Bank.
Akínmúṣayọ̀ Solomon. Tọ́ Samuel Ìbùkún, ọmọ bàbá tí ń jẹ́ ọlọ́ṣọ́, orúkọ tí mò ń jẹ́ oko tó wà yín màrè lórí ètò tòní. Ara yẹn lè wá àwọn olóòní ọjọ́ 8. Àjíǹde ara yóò máa jẹ́ fún gbogbo pátápátá tẹ́ ẹ ti gbọ́ mi, tẹ́ ẹ ti wò mí lónìí. A ní ìpàdé ayọ̀ ní ọjọ́ 8 bí Olúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí rẹ̀ sì wà. Gbogbo àkàndá, mo kí yín o, yóò dáa fún kó wá. Alàgbà Samuel Ajétúmọ̀ bí bàbá 70, Dikin Ọlákàmọ́ládélé, àwọn èèyàn wa dáadáa, mo kí gbogbo pátápátá. Ẹ ṣé, a ní ìpàdé ayọ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ àjọ máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara Yín Ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn sí ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí. Ara yín ni wá, ara kan náà ni gbogbo wa.